Ẹ̀ rí bí mo ṣe jáde ni. Ó ní mo ṣe jáde, mo ti sọ́nà ẹgbẹ́ rí. Ó ní bí mo ṣe jáde lẹ́ẹ̀kan, àwọn àlìjẹ̀nu ní sẹ́wọ́ sí mi báwọn fẹ́ rí mi. Ọmọ rẹ̀ kan bẹ tó dààmú wa nínú gbólókòkò ń sìn. Òun tọ́ dẹ̀ ni. Nígbà tí èmi ń bọ̀, ọdẹ wá pa ọ̀yà, mo wá gbé ọ̀yà ń dání. Mo kàn rí ní orí omi, ojú omi yẹn kí n kọjá báyìí, mo kàn rí kíní òun dúró ń bẹ̀ ni. Kò jù báyìí lọ, kínkínní báyìí. Apá kan, ojú kan gbòǹgbò báyìí ni. Àwọn irun tó wà lẹ́rìí gbogbo ẹ̀ wá ń yìn báyìí. Orí wọn ò jọ bí àáké. Kíní wá dúró níwájú orí ẹ̀ báyìí. Gbogbo ètò kù wá ń mì báyìí. Ìgbà yẹn tí ju 13 years lọ. Ní wá ń mì, ọwọ́ tó mú síwájú, apá tó mú síwájú báyìí, aago kan bẹ lórí ẹ̀. Kíní wá ń ṣe kíní kíní kò ní, kò jọ pó lẹ́sẹ̀. Kíní tí ń bẹ lórí ẹsẹ̀ náà bí kéèyàn máa bẹ́ báyìí ló ṣe ń bẹ́. Yóò tún wá tún wá, yóò tún na kíní sí mi. Àṣé ọ̀yà tí ń bẹ lọ́wọ́ mi ló fẹ́ gbà. Ọlọ́run dẹ̀ ṣe láti kékeré náà tí mo ń sọ ohun tá a fi rìn. Wọ́n ní wàsámùsù yàmbá gílẹ̀ àtòlé kàlìkàmọ́ra wà láìláì lùsábì pẹ̀lú àwọn ọ̀sán èdè òrùn lọ́wọ́. Wàhálà bó ṣe disappear nù. Èmi ò dẹ̀ mọ nǹkan kan tèmi. Máa délé báyìí kí n gbé lẹ̀, mo ra fi sọ̀lá ní sọ fún aláàjì wa pé èmi ń kọ́. Wọ́n á fẹjọ́ mi sùn sí. Ìjọ mo mọ̀ pé èèyàn ń bẹ. Àtẹ̀gbìr.
وأولو العلم قائما.
Àwọn ìmọ̀ kan wà téèyàn máa fi, àwọn ayé wà téèyàn fi wá ìmọ̀ kọ̀kọ̀, téèyàn fi wá ayé, téèyàn ó rí ayé. Àmọ́ tó o bá fọ́ náà ti síbẹ̀, ò ní bọ́ náà dáadáa.
Àtẹ̀gbìr.
وما أوتيتم من العلم إلا
Gbogbo ìmọ̀ tá ń rí kékeré ní lọ́dọ̀ Ọlọ́run.
وما
Bàbá tí n bá bẹ̀rẹ̀ sí sọ tí ń jẹ́ ìmọ̀ tí ẹ wá rí àwọn kìíní yẹn, ẹ̀mọ́ tó ń sọ, wọ́n ní àwọn mọ̀ nípa ẹ̀mí. Tó kú bá jí, tó kú bá kú, àwọn lè jí. Pé káwọn èèyàn máa wá wọnú ẹgbẹ́ àwọn, àwọn lágbára àti sọ̀rọ̀ lówó.
RMQK.
Ẹ téèyàn bá wá fẹ́ kú, èèyàn bá kú, àwọn lè jí, àwọn lè bá ẹni àwọn tó ti kú sọ̀rọ̀.
Ọmọ operation, wọ́n ó du operation.
Àmọ́ Àwọn ẹ wọ́n lọ lè sọ pírẹ́sọ̀ láì pààyàn láti inú ẹ báyìí, àwọn lè fún èèyàn lálàáfíà. Bàbá, ẹ gbàgbé ẹ̀. Mo máa ń sọ, mo ń sọ fáwọn èèyàn, mo ní nínú ilé táwa ti jáde, èèyàn ò tún lè pìtàn orú ẹ̀ fún yàn.
Àkóso yóò lọ.
La ilaha illallah Muhammadu Rasulullah. Nínú ní masalasi Central Mosque nílùú anjọ kan, ẹ̀jẹ̀ tún sọ̀kan sí Akínsọ́lá yìí náà ni. Aláàjì wa dúró, wọ́n fẹ́ kírun. Aláàjì dúró, wọ́n fẹ́ kírun jọ náà, wọ́n fẹ́ ṣe ìmáàmù. Níbi tí wọ́n ti fẹ́ kírun báyìí, àwọn kan wá bá aláàjì ńlé, sọ́rí pé wọ́n rí Akínsọ́lá níbì kan, níbi tí òye kan ti rí, níbi tán ti ń ṣẹbọ. Àwọn fẹ́ kí aláàjì yọ kúrò níjọ àfà. Aláàjì rẹ ni bẹ́ẹ̀ ni wọ́n ní aláàjì kò sí ìyọnu. Láwà ní pupa ní mọ̀ ń wé mọ́sálásí jọ tó bá mọ̀ pé wàhálà wà. Ó wé pupa, aláàjì wé dúdú. Dúdú wọn dàbí pé àfà yìí ló gbé. Wọ́n wá dé mọ́sálásí jọ náà. Aláàjì bá ní bàbá àgbàlagbà kan bá dìde, aláàjì Olú, pé lẹ́ni èní ni wọ́n yọ àfà ikú oníjọ àfà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn àfà yọ àfà kú oníjọ àfà tán bá rí pé ìṣe èrè òjò mọ́, kò dúró déédéé.
وما
Nísìnyí làwọn àfà mutí, ẹ máa rà àfà ìhun ṣe wá sí mutí, àfà ń ṣẹbọ, ẹ máa wá fọ̀nà kúrò àwọn bá bẹ̀.
وأولو العلم قائما
Bilkisi, àwọn onímọ̀ tí wọ́n dúró tọ́mọ̀ pé ìmọ̀ ń bẹ, àmọ́ wọ́n dúró ti Ọlọ́run wọn. Bilkisi, wọ́n dá nǹkan kan pọ̀ pẹ̀lú Ọlọ́run, ìmọ̀ ọ̀tọ̀, àṣírí ọ̀tọ̀, Ọlọ́run ọ̀tọ̀. Kẹsì pé kẹ́ wá rí pé nǹkan kan bẹ ẹ, àwa la lágbára tó yìí, ìwọ lórí sí kó wá pé Ọlọ́run mọ́ra rẹ, èmi lọ́lọ́run àbí kíní kan kò ní da fọ́rọ́.
Rọ́kọ̀ ya ìlú kashfa ya
Rọ́kọ̀ ya ìlú, ta ni kásìkà ya ìlú, ta ni jìbìrì ìlú, gbogbo àwọn èyí wọ́n rán wọn sẹ́yìn. Kí mo kí n máa ń yà jìnnà, ǹjẹ́ ẹ mọ̀ pé aláàjì dẹ̀ dìde, àbúrò rẹ̀ ni, kò sẹ́ni tó lè kojú ẹ̀, wá dìde. Aláàjì wa ń sọ fún pé, "Ah, bàbá wa Aṣẹ́ Abdulkarim Akéwùsọlá, àwọn fẹ́ kó dìde." Ó ní ìwọ wí àtọ́ wọn burú gan, bàbá wọn burú ayé mọ̀. Ah. Ó ní ìwọ wí. Ó wá ní, "Ah!" Aláàjì wa ní ayọ̀ ẹkú níjọ àfàlẹ́ ni. Ó ní kí ni mo ṣe? Aláàjì wa ní àdúgbò tí wọ́n ní wọ́n ti bọ̀, ibi tí wọ́n ti bá èké ṣe, ibi tí wọ́n ti ń bá mùsùlùmí. Kódà báà ní yọ á suspend ẹ fún 6 months, òní wá ògbọ́dọ̀ wá mọ́sálásí jímọ̀ mọ́. Ó wá ní à ó jọlá pé ọmọ ẹni làárọ̀ sí náà. Àmọ́ o ìyìn ní dá ọ lóhùn, àmọ́ mo pe ìyá súnà nù ìlú yìí, olórí ẹgbẹ́, ẹ dìde kẹ fún Aláàjì Àbárù lẹ́sì. Àtẹ̀gbìr. Ìjọ ẹ̀ làwọn àfa àṣẹ àfa àjẹ àfa lọ. Àṣẹ àwọn aláàjì wa gan bí tọ́lá àwọn gbóná tó àṣẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Ó bá dìde, Ìyá yẹn bá dé, bá ní okun ẹ̀yin aráàlú, ó ní ẹ má bínú, ẹ̀yin náà sáré pé ọmọdé ń kú, àgbà ń kú, ìlú ń dàrú. Ó ní ìlú ń dàrú, àmọ́ n tó ṣẹlẹ̀ ní pé gbogbo ibi tá a ránṣẹ́ lọ, wọ́n ń dá wa padà sínú ìlú wa pé ẹni tó lè ṣe ń bẹ nínú ìlú yín. Pé àlìjọ̀nú kan bẹ nígbà tí wọ́n ja ogun Núpé, ogun Tápà, ìrìn kí láti Benue ló ti wá ẹ, láti Niger ló ti wá. Ó wá sá, ó wá tẹ̀lé obìnrin, wọ́n wá pàdé lọ́jà. Sọ́rí, àlìjọ̀nú yẹn wá pàdé obìnrin kan bẹ ní òkè tó, àlìjọ̀nú kan bẹ kẹ́ tó wọ òkè ìlú wa, ibẹ̀ ní ń gbé. Ó wá lọ sọ́jà, ọkùnrin kan wá tẹ̀lé wálé. Ọkùnrin ẹ̀jẹ̀ ní mu, àlìjọ̀nú dẹ̀ ni, àmọ́ ẹ̀jẹ̀ ní mu. Obìnrin dẹ̀ ni ẹni tó lòkè ọ̀dọ̀ tiwa yìí, òun ní mu ẹ̀jẹ̀. Àwa ń wá bá ṣe lè kú o, ta ló lè lé? Wọn ní kò sẹ́ni tó lè lé àbíkan lọ bá Akéwùsọlá àtẹ̀gbẹ́. Akéwùsọlá wa ní ìyá yẹn ní sọ o pé àwa la wa lọ bá a pé kó bá wa lé àlìjọ̀nù lóru. Ó wá ní bá a ṣe èní lọ́dẹ̀ gbọ́dọ̀ lè ní ìta ń sọ̀rọ̀ yìí. Akéwùsọlá dẹ̀ ní àkàrà tá a gbọ́dọ̀ lò ní àkàrà tí wọ́n mọ̀ọ́mọ̀ dín, àkàrà tó ṣe pé wọ́n ń dín, wọ́n fẹ́ wọ́n ń ṣe, sorry, ọ̀lẹ̀ tó máa ń ṣe pẹ̀lú ewé yẹn, àmọ́ wọ́n ń ṣe fún nǹkan kan míì ni. A wà lọ gbé, a wà lò fún wọn fún nǹkan kan míì. Bó lọ sí fẹ́ gbé, òun gbé kú mẹ́ bẹ́ẹ̀ ni èkúrú ni. So bí wọ́n ṣe wá dó, bọ́n ṣe gbọ́nù pé àwọn ẹlẹ́bọ ń ṣẹbọ lọ́wọ́, wọ́n wá ń dín èkú, wọ́n wá ń ṣèkú lọ́wọ́. Bákẹ́sọ̀lá ṣe gbéra nu, ó débẹ̀ ló wá sọ fún wọn pé mo fẹ́ lo, ẹ dákun, ẹ ṣe sùúrù, mo fẹ́ gbé àkà yẹn. Ló wá gbé àkà ń kú. So ìgbà tó lọ gbé àkà yẹn làwọn èèyàn rí, ó lọ ilé ẹlẹ́bọ, ó ní èmi ju ẹbọ Ọlọ́run la fẹ́ fi tí bẹ́ẹ̀ ni àbí kí ni? Àkàrà yẹn mo lọ gbé fún un ni mo fi tàn. Ó ní mo lé lé lé, ìgbà tí mo lé dé kábà, ó ní kóun dúró mbẹ̀, ó ní ilẹ̀ okun ló sì wà, wàá dà olúwa láàmú. Òun lé lé dé Lọ́kọ́jà, òun wá wò pé bó lòun lè gbé sí tó ṣe pé yóò pàdé àwọn tó pọ̀ ńbẹ̀ tí ó bá wọn lọ, ó kẹ̀tẹ̀ lé kó Nàìjíríà. Òun wá wò pé omi River Niger ló ti lè lòun lè dá padà sí. River Niger lòun bá dé. Àwọn obìnrin mẹ́ta nínú àwọn obìnrin wọ́n tẹ̀lé wọn, wọ́n tẹ̀lé wọn. Sọ́rí, kò tiẹ̀ òun kọ́ ní sọ, ìyá yẹn ló sọ. Gbà tó sọ tán, ó bá béèrè lọ́wọ́ aláàjì pé tọ̀ sóun lè dìde kó mọ́sálásí kó mọ̀ ọ́ lọ. Kò ṣeé ṣe wọ́n. Àwọn aláàjì ṣe ń sọ́rí sà, ẹ má bínú, ẹni tá a gbọ́ nì tá a fi sọ bẹ́ẹ̀, ìyíhun tó jẹ́ ti gbójú gbogbo ayé ni.
وأولو العلم قائما.
Ìmọ̀ Bàbá, ẹbọ ni wọ́n fẹ́ gbé wá fún wa tá a dẹ̀ ní gbà. À ń jí òkú òlé, nítorí fi ń jí òkú òlé tó kú bá kú gbára nínú tá a dàgbà rí yàtọ̀ sákẹ́sọlá, àgbààgbà bíi mẹ́rin márùn ládùúgbò tiwa ni mo tẹ̀lé. Bàbá dàda ọlọ́mọṣẹ́ bá ní wọ́n sáyè tó dáa. Iṣẹ́ tí wọ́n ń ṣe ní iṣẹ́ aláwo, iṣẹ́ ẹlẹ́bọ, gbogbo ẹ̀ láfojú rí. Àwa ní àwọn ológun tó ṣe pé ẹ bá pè ń jọ yóò dẹ̀ mọ́ dáhùn nígbà wọn. Àwọn bàbá tiwa ni wọ́n jà fún pé kò gbọdọ̀ ṣẹlẹ̀ mọ́, tí ó dẹ̀ ṣẹlẹ̀ mọ́.
وأولو العلم قائما.
Tí èèyàn bá kú, tí ẹ bá fẹ́ pè é padà, ọ̀gẹ̀dẹ̀ lẹ́ẹ̀gà lẹ́ẹ̀gẹ̀, wọ́n gé ọ̀gẹ̀dẹ̀, wọ́n fi kinní kan, wọ́n fi wọ́n dédé bó ṣe wà. Ó ní tí wọ́n ṣe tí wọ́n faṣọ wé, ó ní wọ́n ṣe ṣe tí wọ́n lọ rí mọ́lẹ̀, tí wọ́n pè é tẹ́ gbóhùn ẹ̀, ikú wo ló pa ẹ́, tí ó dìde, tí ó dẹ̀ mọ́ sọ̀rọ̀. Ẹ wá ní kéèyàn wá gbérú ẹ̀ wá ní Islam kó mọ́ wá fi dà wá lágbo náà pé ńgbà náà àwọn lè jí òkú dìde, òkú 20 years, ẹ bá fẹ́ sọ̀rọ̀, yóò sọ̀rọ̀ sí i.
وأولو العلم
Àmọ́ ọ̀nà tí ò dá ní tí Islam kọ́ lẹ fẹ́ gbé wá bá wa yìí. Ọ̀nà tí ò dá ní tí Islam takò làwọn èèyàn fẹ́ gbé wá bá wa tí a gbọ́dọ̀ gbá. Ẹ̀mí ni wọ́n fi ń solúgbòhùn jẹ́ sọ tí ó mọ̀dẹ̀ mọ́ dáhùn àbí òsolúgbòhùn ni. Ẹ̀yin bàbá ẹ̀ dàgbà àṣẹ ń bẹ̀, wọ́n ní kó rí bẹ́ẹ̀, yóò dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀ kéèyàn kan wá sọ fún wa ń sìn pé àwọn lágbára kan lọ́dọ̀ àwọn fẹ́ lò. Bàbá, òkété lásán tẹ́ ẹ bá fẹ́ pa lọ́dún, tẹ́ ẹ bá fẹ́ tu pa lọ́dún kẹta síbi, ó ní bí wọ́n ṣe ń ṣe. Ìjẹ́ bá ti gbẹ́ sóhò, tẹ́ bá ti bá ẹ ṣe sùúrù, tẹ́ bá ti gbẹ́ ihò, tẹ́ bá òkété, tẹ́ pa, tẹ́ mú báyìí, ẹ lọ́dún wò, ẹ mú mọ́lẹ̀ báyìí pì lójijì, ẹ má jẹ́ kẹ́mi tí bọ́ lẹ́nu ẹ̀, ẹ gé etí ẹ̀, ẹ wá gé èrò ẹ fi bọ́ lẹ́nu, kẹ wá kó sínú, kẹ wá fi irù tẹ́ fi bọ́ lẹ́nu, ẹ gbé kú mẹ́, kẹ wá fi etí tẹ́ géhùn kẹ fi síbẹ̀, kẹ dalẹ̀ bó. Tó bá dé ọdún kejì ẹ̀ nígbà kankan bẹ̀, tó bá dé ọdún kẹta, ẹ bó kété òun bẹ̀, kò ní sétí bẹ̀, kò ní sí rùn bẹ̀. Àtẹ̀gbìr.
وأولو العلم قائما بالقسط.
Gbogbo eléyìí irọ́ ní bẹ́ẹ̀. Ẹja wa padà sí ti technology. Bàbá, ṣé kò easy ní kéèyàn ṣe cross building Cross àbí cross beading lọ́mọ pé kẹ́ ẹ gé flower ẹ̀, kẹ́ ẹ fi pẹ̀lú flower ẹ̀ kó dẹ̀ mọ́ iye. Ó easy àbí ó easy? Ṣé kò easy ní ká fi kidney, ká fi pẹ̀lú kidney èèyàn kankan fi sí ti èèyàn kan, kí wọ́n gbẹ́ ẹ̀jẹ̀ èèyàn kankan fi sí ti èèyàn kan, wọ́n gba sperm èèyàn kan, wọ́n fi sí ti èèyàn kan, wọ́n ń ṣe transplanting? Níbi tí technology dé, ìkéyàn wá délé ní kó lóun fẹ́ dá wa padà sípò tradition. Ibi tójú làdé yìí, kẹ́ ẹ rí paracetamol, kẹ́ ló nǹkan lẹ́ ṣe ẹ ó dìbò. Àwọn kankan bẹ, ẹ jẹ́ kí n tún fún yín nìkan. Tí orí bá ń fọ́ yẹn, bí ó wò lè tó tẹ bá mú ìgbálẹ̀ tó bá ti ṣe báyìí pa pa pa, wọ́n dẹ̀ jẹ́ atare méje sí fúù, wọ́n dẹ̀ jọ mọ́lẹ̀. Tó bá ti dúró gbìm báyìí, wọ́n dẹ̀ mú, wọ́n dẹ̀ lámọ́ ẹ lójú gbàm gbàm gbàm, wọ́n pe orúkọ sí i. Tó bá pè tán, ó mọ̀ lọ. Now, ṣé gbogbo èyí ń láti ṣẹlẹ̀ ọmọ wa gbálẹ̀ kí á mọ̀ wá tàrí Tó yẹ ká lọ ká mọ̀ wá làgbálẹ̀ mọ́yàn lórí, àbí ká wá paracetamol tá a lò?
Làgbálẹ̀.
Kí ló dé tẹ̀ ń dá wa padà síbi tá a ti kúrò?
قائما
Anabi Muhammad, anabi ti ṣe aluwa, anabi ti ṣe, ó ti lọ sí ọ̀gùn ra, ó ti ṣe aluwa, anabi ti ṣe tafako, anabi ti ṣe zikir, anabi ti ṣe Isra wal Miraj, ó ti lọ bẹ̀. Anabi ò fẹ́ ṣe wàhálà mọ́. Anabi ti ṣe jíra, anabi ti ṣe wàhálà. Bẹ́ẹ̀ ni.
Wọ gárì rà.
Gárì lè ra, anabi ti lọ gárì lè ra. Anabi wa mú la ilaha tí wọ́n ń pè ní kánàkò. Anabi ti mú la ilaha illallah wá fún wa tó ń pè ní kánàkò. Anabi ti mú irun, ó ní inna salata tanha anil fahsha'i wal munkar wala dhikrullahi akbar. Anabi ti mú irun wá fún wa. Anabi ti mú àwẹ̀ wá fún wa. Anabi ti mú gbogbo nǹkan wá náà fi gbé pillar of Islam kalẹ̀, ká má ṣẹ̀ṣẹ̀ padà lọ mọ́ ronú pé Ọlọ́run dà. Anabi Ibrahim ṣe wàhálà ni, fúnra rẹ̀ ló ń ronú pé
Rabbi arini anzuru ilayka.
Ọlọ́run dà.
Qala la tarani walakin anzuru ila al-jabali.
Ẹ Musa nù, àbí anabi Musa nù, lẹ́yìn tí Ibrahim ṣe tàfàkùrí fúnra rẹ̀, tí ń wọ́ lọ́nkì, tí ń ṣe wàhálà, tí tó padà wá rí pé, "Ah, bàbá mi, ẹ ṣe ń forí balẹ̀ fún gi, ẹ̀mí dá Ọlọ́run mọ̀, ẹ̀mí ti tún discover ìmọ̀ kan o tó ju ti yín lọ." Anabi Musa náà tún dé, ó tún wá ṣe wàhálà bẹ́ẹ̀, tó sọ fọ́lọ́run pé bolo wa ń bò owó òkè olókè ni, ó wo ilẹ̀ onílẹ̀ ni, ó wo ẹ̀rín onẹ́ẹ̀rín ni, ó wo ń bò wo sọ́mọ̀ ní sọ́mọ̀ ni, ń bò wá ló fọ́ sọ́fọ́lọ́pọ̀ Ọlọ́run fira rẹ̀ hàn mí. Nígbà táwọn eléyìí ti ṣe wàhálà, tọ́lọ́run ti fira rẹ̀ hàn pé ànẹ́ni anàláhà la ilaha illa, ẹ̀yin wá fẹ́ padà wá padà pé ká máa ronú, ńlá bá ronú nípa ẹ̀mí, àwọn ẹ̀mí kan ń bẹ, kò káwọn àfa bá débi pé kò sọ́lọ́run mọ́. Tẹ bá ti mẹ̀mí Ọlọ́run, Ọlọ́run dá a padà sẹ́yìn. Wọn ló fà nínú ẹni tó lè ṣìnà, tó yára láti ṣìnà lẹni tó kéwú. Sẹ́rẹ́ yìí tí ẹ̀ kéwú yìí tó ti pé ẹ̀ ń gbọ́ wá sí tí yín bẹ́tà o, Ọlọ́run jẹ́ bọ́lọ̀ dáadáa. Sẹ́rẹ́ àwọn tó kéwú yìí, àwọn gangan bàláyì, àwọn gangan làdánwò, àwọn gangan fìtínà.
Half scholars. Problem of this.
Kí ló dẹ̀ sọ wọ́n di fìtínà ni pé níbi à ń wá owó, gbogbo kínní náà, ibi owó ló parí sí, ibi ìjọ à ń wájọ, ibi ayé táwọn kan ti ṣe é ṣe é ṣe é ṣe tí wọ́n ṣubú síbẹ̀. Ẹ wá bá ń bi wọ́n pé kí ni wọ́n dá. Ṣèbí ó easy pé ẹ lè fún yàn lálàáfíà.
Rọ́kọ̀ ya ìlú.
Kí lẹ̀yin lè dá?
Káṣífà ya ìlú.
Ṣé òkè lẹ́dá àbílẹ̀?
Àbí pléènì.
Ẹ wá bá ń sọ nǹkan kan tó ṣe pé àtẹ̀mí yẹn wọ́n ti dá kí baba ńlá yín tó dé àti dá sára Ádámọ̀. Ẹ wá bá ń sọ táwọn Ọlọ́run ti yín dá sókè náà dá ní àbílẹ̀. Ẹ fi kan wà nínú ẹ̀dá tẹ̀yìn dá síbẹ̀ àtúnṣe lẹ́ ń túnṣe nínú tí àwọn òyìnbó ṣe tí wọ́n fi gba grade. Lead tẹ rí, lead kò síbi tó wà, wọ́n máa ń communicate ni. Spirit wà lára lead, spirit tí ń bẹ lára petrol, tó ṣe pé spirit tí ń bẹ lára irin àti magnet. Ṣé mọ̀ pé tẹ bá fi magnet síbi, ẹ fi irin síbi, ẹ̀rí bó ṣe ń fara wọn ni, ẹ̀yìn rí nǹkan kan lẹ́ẹ̀rin wọn ni. The same thing apply to lead. Gbogbo bí tí lead bá wà, tí lead bá wà, ẹ̀ máa ń communicate. Òun ló fà á tán bá wá iyọ̀ àti charcoal tí wọ́n dà pọ̀, wọ́n wá iyọ̀, charcoal, wọ́n dà pọ̀, wọ́n wá da irú lé, ẹ wàá gbẹ́lẹ̀, ẹ wàá fi sí, ẹ wàá da omi sí. Tó bá ń bẹ nínú ilẹ̀, ẹ wàá fi kí ni jẹ́ iron, lead, sorry, ẹ wàá fi lead, iron tẹ́lẹ̀ tó fi bọ̀ lórí yẹn, lead ni. Tó bá ti lè dá dúró, tó dúró báyìí, control nu. Kò sí bí nǹkan tó jẹ́ pé nǹkan spiritual or attack ṣe lè wá, yóò control ẹ̀.
The same thing apply fún kinní yìí. Bẹ́ẹ̀ ṣe rí ẹ̀, kí ni wọ́n ń pè? Sílífà ni. Sílífà ó control pẹ̀lú anything spiritual something. Èèwọ̀ lèèyàn máa ń wá. Èèwọ̀ kí lè wọ orí fífọ́? Kí lórí fífọ́ ò fẹ́ rí tí ó fi lọ? Kí lè wọ ní rírun? Epo ẹlá epo ẹlò ògùn, gbogbo nǹkan fi ń sóògùn, gbogbo nǹkan fi ń sóògùn, èèwọ̀ lèèyàn máa ń wá la fi ń dá nǹkan mọ̀. Subhana rabbika.
Allahu Akbar.
Ẹ má jà á gbà fún gbogbo sẹ́rí nínú mọ ẹni tí mo ṣe mọ sẹ́rí òpìdán. Ìdí tó fi ṣépè fún òpìdán ni pé yóò confuse yàn. Ẹ jẹ́ fún yín ní dọ̀kan. Bàbá, ó lè di lẹ́ẹ̀ni kí gíláàsì mìíràn má jẹ́ dán mọ́ o. Mìíràn tẹ́ rí idán ni lánàá tó ṣe pé tó bá fi hàn Fúlàní báyìí, àdá gbogbo mọ̀ọ́lú ọwọ́ rẹ̀ lẹ̀. Mìíràn tẹ́ rí, wọ́n fi ń gbọmọ lọ́wọ́ wa tẹ́lẹ̀. Tí àwọn tó ń kó sílẹ̀fù bá dé, tó bá fi hàn yàn, téèyàn rí èèyàn nú ẹ̀, bàbá, bò lè yàn ò sí ní fún yàn lọ́mọ. Kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Anabi Sulaiman alẹ́sà òun ló lò fún Bàlìkì. Nígbò débẹ̀ báyìí tí Bàlìkì rò pé ibi tó ń lọ́lá, tó ń lówó tó, Sulaiman ní ẹ tẹ́lẹ̀, ó tẹ́lẹ̀. Gbó débẹ̀ báyìí tó lọ ẹsẹ̀ bẹ̀rẹ̀, àṣẹ tí ń bẹ níbi tán rẹ̀ tá a fẹ́ rí àti rí ọgbọ́n ni lẹ́ẹ̀dì nu ẹ̀míràn nu. The same thing applied sí gbogbo téèyàn bá gbé dání. Sàrújí ni o, fóònù rí ẹ mọ́ yóò tàn wá o, sàrújí ni o, kọ̀ǹpútà sàrújí ni o. Á bá yé débi pé wọ́n ti máa mú nǹkan báyìí nínú kọ̀ǹpútà, wọ́n dẹ̀ mọ́ jù sínú kọ̀ǹpútà. Ẹ ṣe báyìí, ẹ kọ́ bí message, ẹ sùn fi síbòmí, yóò dẹ̀ débẹ̀. Bàbá, ṣé àwọn tó ṣe lè kọ́ ló yẹ ká sọ kó sọ fún wa pé Ọlọ́run wà lọ́dọ̀ wọn ni ká gbà? Àwọn ò claim pé Ọlọ́run wà lọ́dọ̀ wọn, kó wá sí pé àáfàá lásán lásán tó ṣàgbo fún yàn, tó ṣàdúrà fún yàn, tó lálàáfíà, kó wá lóhùn lọ́lọ́run, kò ní dá fún ẹni tó bá sọ rú ẹ̀. Bàbá, ẹ jẹ́ ká fi àwọn ọmọ wa mọ Ọlọ́run. Bí ìjẹ́ bẹ́ẹ̀, ayé ń lọ síbi tí iná ń bẹ́ ń sìn òjijì tí èèyàn bá àwọn àgbàlagbà lánàá, wọ́n ní agbára débi pé gbogbo ìjẹ́ ìrí tá à ń sọ tó ń sọ di technology, agbára yẹn wà lánàá tí ayé ò padà síbẹ̀ mọ́ tá à ń lo technology. Bullet proof ni ò sí tẹ́lẹ̀ ni, kò sí èyí tí ò sí tẹ́lẹ̀. Àìfọ́nà síbi Ọlọ́run wà ní òyà rẹ̀ develop ẹ̀. Gíláàsì rèé, míràn rèé, fóònù rèé, òun là ń dára wa wò, tẹlifíṣàn rèé, là ń bára wa sọ̀rọ̀. Àsìkò ń bọ̀, mo sọ fún ìjọ òní pé wọ́n ní wọ́n ó ṣe fíríjì tó ṣe pé tán bá ti sí báyìí, ìmọ́lẹ̀ ó jáde nínú ẹ̀. Tẹ́ bá ti wọnú ẹ̀ báyìí, ẹ̀ẹ́dẹ̀ country tẹ́ bá ń lọ lẹ́tẹ̀ ibẹ̀ lẹ́tì àpíà inú fíríjì mi lẹ́tì àpíà mbẹ́ ní, yes, ní 2030 lẹ́ bára yín bẹ̀. Bí ẹ bá ti fẹ́ bára yín lẹ́mọ̀ bára ẹ tá ṣèbí plane la fi travel sí, ẹ fi fíríjì travel, jet wà. Kí ni ò sí? Kí la wá fẹ́ ṣe ara wa dà? Akéwò débi pé wọ́n ní Ọlọ́run nìkan ló mọ tí ń bẹ́nu. Nísìnyí wọ́n rí lọ́sípítù, kì í ṣe tọ́nà mí nù, èyí tọ́nà mí ọ̀tọ̀ ni yóò lóyún sínú ẹ̀sán tí ó bí fún un. Bàbá, guava tẹ rí téèyàn bá jẹ tó jẹ dáadáa, tó jẹ dáadáa, tọ́lọ́run bá kádàrá pé yóò bí ẹyọ kan lóbìnrin, táboyún bá bẹ̀rẹ̀ sí jẹ kójú rẹ̀ tó pé, yóò bí ìbejì. Nature rẹ̀ ló papọ̀, ọmọ ń pọ̀ nínú guava ní ó affect ẹni tí ń jẹ. Brain ni ewé kan bẹ̀ à ń pè ní gbókólépọ̀n, àwọn àfáà lójókòó yìí. Bẹ́ẹ̀ ni gbókólépọ̀n. Bàbá mi sọ fún mi, ó lóun la fi bí ọ níjọ́ tó fi hàn mí, wọ́n ní wá wo ewé tá a fi bí ọ ni. Nígbà tá a bẹ lọ́hùn tí a rí pé Ọlọ́run tètè dáhùn nínú ewé tá a fi bẹ lọ́hùn ni. Mo ní bò ní bàbá bọ́ ṣe mọ́ ṣe bàbá Aláàjì níbẹ̀ ni téèyàn bá lóyún oṣù 3 tọ́lọ́hùn ò tí ì di kọ́kọ́ kádàrá rẹ̀ pé torí bá a ṣe rí kànú, tí wọ́n bá lọ ewé yìí tóbìnrin lò lẹ́ẹ̀mẹ́ta, ọkùnrin ní òbí là ń pè ní gbékólé pọ̀. Àmọ́ tó bá lò lẹ́yìn oṣù 3, ó possible kó bí ọkùnrin wà, àmọ́ kò ní lè ṣe kó tó jáde láyé, torí wọ́n ti kọ kádàrá ẹ̀. Ọlọ́run lè ní kó wá jí, Ọlọ́run lè wá ní kó bí ọkùnrin yẹn o, àmọ́ kò ní sí. Ewé ni ó rò pọ̀ pẹ̀lú. Bàbá, ewé kan bẹ à ń pè lámùjẹ. Téèyàn bá lẹ́jẹ̀ la, téèyàn bá mú ẹ̀jẹ̀ adé ẹ̀jẹ̀ síyàn la, pòpòrò ọkà ní téèyàn bá mú alẹ́jẹ̀ la, kí ló dé? Ó papọ̀ ikímọ̀nù làákàyè ni kò sì ṣe dìgbà. Ordinary charcoal téèyàn bá mú bó ṣe wà yẹn, téèyàn ní poison, òṣìṣẹ́ nídìí àti lọ hospital àfọ̀dànù tó kí wá ní problem wa táwa, torí pé a ti dín nǹkan kan mọ̀, a ti ní ìmọ̀ kan, a wà fẹ́ gbé ilé Ọlọ́run lórí. Ọlọ́run o, ìmọ̀ tá a mọ̀ tá a fi lùgbọ́ Ọlọ́run, Ọlọ́run mọ̀jà mọ̀.
Ọlọ́run mọ́ dà wá nù. Ìdí tẹ́ mo fi tó fi ní mí láà nísìn ni pé kíní yẹn ó dàbí eré ni o. Àwọn àfáà tí ń bẹ́ ń bẹ̀ tó bá dárúkọ wọn hàn yín, yóò dẹ̀ dẹ́rù bà yín. Ẹ wá mọ tán ṣe ni àwọn tó bá ti ní èèkàn nínú àwọn àfáà, wọn ò wá wo ta lọ́rẹ́ rẹ, wọn wà dẹ́ sí. Láàárọ̀ yìí, àárọ̀ yìí, 1 hour la fi sọ̀rọ̀. Nígbà tá àfáà tí wọ́n dẹ́ sí mi tó bá mi sọ̀rọ̀ tán, a ti wà lórí ẹ̀ more than 2 weeks. Nígbà tó bá mi sọ̀rọ̀ tán, mo wá ní ẹ fara yín balẹ̀, ẹ wá gbọ́ tèmi. Nígbà mo bá a sọ̀rọ̀, fúnra rẹ̀ ló sọ fún mi pé, "Ah, àfáà, ó yẹ kí èèyàn rẹ níbí ni o." Òun discover pé ẹrẹ níbí yín. Mo ní kí ni wọ́n fẹ́ fún yàn, kí ni wọ́n dà tọ́nà tí ṣe fún wa láì pa nǹkan kan pọ̀ mọ́ lọ́wọ́?
Àgbèrò kọ́.
Láàpẹ RMK.
Ẹ̀pẹ́ RMK, ẹ̀pẹ́ ara ọkọ̀ yàrá ìlú. Wọ́n á fẹ́ yí Ọlọ́run mọ́ mi lọ́wọ́. Ah, mo wá ń wò ìwọ àfáàkùn mọ́. Ah, Ọlọ́run o, sẹ́rẹ́ tó burú jù sí ni ẹni tẹ́ ẹ mọ̀ pé ó mọ̀ yín, tẹ́ ẹ mọ̀ pé ní làákàyè ní àfáàní, kó mọ̀ wá sọ fún yín pé ẹ̀ kí tá a jọ mọ̀ yẹn kò rí bẹ́ẹ̀. Ah, Professor, Ọlọ́run ní bá ti ń jẹ́ o. Tẹ́ ẹ mọ̀ pé kí ni come ní French? Viens. Kí wọ́n wà ní èwo ni go, kó wá sọ pé va gangan ni come. Ah.
Ẹni pé prof náà láwùn.
Kẹ́mọ́ wá nínú viens ni, kó wá ní va ní ah. Kẹ́mọ́ wá nínú it's not like that, kó mọ́ wá dìsí fún yín. Kẹ́ wá padà sí dictionary French, kẹ́ mọ́ wá fi hàn, kó sẹ̀ tí mo bá yín kiri. Ah, ṣé ẹ rí, ẹ mọ̀ wo bíi pé òwò àbí nǹkan kan ń ṣe ẹ̀yin méjèèjì. Ọlọ́mọ bàbá ṣe wá, ọlọ́mọ dà padà sẹ́yìn. Wàhánà rọ̀ bíkà.